Téèyàn bá bímọ tuntun tó wọ̀ wípé kóun ó gbọ́mọ lọ lé, tó wá jẹ́ pé pàṣípààrọ̀ ọmọ ni wọ́n ń ṣe nílé ìgbẹ̀bí. Níbo lèyí ti ṣẹlẹ̀? Níbo ni wọ́n ti ń ta ọmọ? Níbo ni wọ́n ti ń ṣe pàṣípààrọ̀ ọmọ tuntun? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbélé yìí tá a tún mú wá o, torí pé ìyá Esabod ọmọ tó ti tú àṣírí míì òun rúgbó bọ̀ lélẹ́yìí, a sì fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Òun rúgbó bọ̀ ní o. Yorùbá sì sọ wípé igi gogoro má gún mi lójú, àtòkèrè láti wò ó. Eléyìí tún lágbára, èyí tó yẹ kí gbogbo abiyamọ gbọ́ ni. Àṣírí wo ni màmá Esabod, àṣírí wo ló tún tú jáde? Ó pariwo Ṣèyí Mákindé, ó pariwo Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó sì pariwo gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Kí ló ṣẹlẹ̀ gan-an? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò tí mo mú wá yìí. Àṣírí ọ̀rọ̀ ni látẹnu màmá Esabod. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ láti ìbẹ̀rẹ̀ dópin.
Otasansan Radio and TV.
News kan ń jà kiri ní Ìbàdàn ní ìsìn. Mo dẹ̀ mọ̀ pé Ìbàdàn kan ní kọ́kọ́ wọ́n ti ń ṣe. I want to bring your awareness. I'm talking to Governor Seyi Makinde of Ìbàdàn. Ẹ bó tilẹ̀ jẹ́ pé Òkè Ìbàdàn ò ní bàjẹ́, èmi ń ṣiṣẹ́ ọmọ Ìbàdàn, ṣùgbọ́n tá a bá rí kínní, a máa ṣe awareness ẹ̀. Mo dẹ̀ ní láti protect àwọn tó ṣẹlẹ̀ sí. I have all their voice notes. Mo dẹ̀ ti bá wọn sọ̀rọ̀. Ministry of Women Affairs, ẹ bọ́ síbí ní Ọ̀yọ́ State, especially ní Ìbàdàn. Ṣèyí Mákindé, ah, mi lè play voice note yẹn. Wọ́n ń ta ọmọ ní ministry o, Ṣèyí Mákindé. Wọ́n ń ta ọmọ èyí tí wọ́n ń ṣe ní hospital Ìbàdàn ní ìsìn, kì í ṣèyàn kan, kì í ṣèyàn méjì ní witness náà pè mí o, torí wọ́n kàn ní ẹ̀ta ara wọn. Tí ọmọ kò lè níyàn bá lóun fẹ́ bímọ ní hospital ní Ìbàdàn ní ìsìn, ẹ mọ̀ pé ẹni tó bímọ, wọ́n máa tì í lọ sí ward. Nígbà tó bá máa tajú báyìí, òkú ọmọ ló máa bá lẹ́gbẹ̀ẹ́. Wọ́n á ti gbé alààyè ọmọ, wọ́n á ti gbé pamọ́. Ó ló ń ṣẹlẹ̀ ní Ìbàdàn lọ́wọ́lọ́wọ́. Kódà Ṣèyí Mákindé, tí bá máa wá, máa jáde tán, máa dárúkọ ministry tó ti ń ṣerú ẹ̀, máa dárúkọ hospital tó ti ń ṣerú ẹ̀, máa dẹ̀ dárúkọ àwọn nurses tó ń ṣe àtàwọn doctors tó ń ṣe. Wọ́n ní wọ́n ń gbé òkú ọmọ. Ṣe mọ̀ pé àwọn òkú ọmọ tó bá ti kú, they are abandoned in the mortuary. Tó bá di pé mi rò pé wọ́n lè ṣe fólówó, bí àwọn kò lè níyàn, àwọn tí ò lówó lọ́wọ́ tó ń fẹ́ lọ, tó ń lọ fún ìrọ̀bí ní general hospital, tó máa jí, wọ́n á ní pé wọ́n á náwọn ọmọ wọn ti kú, wọ́n á wá mú àwọn ọmọ ààyè yẹn, wọ́n á lọ tà wọ́n. Mo lẹ́ evidence o, Ṣèyí Mákindé, mo ní evidence gidi ni. Kódà ministry mẹ́ta ni wọ́n fún mi ní orúkọ ẹ̀ tí wọ́n ń ta ọmọ ní Ìbàdàn ní ìsìn. Nígbà tí ẹ bá ń gbé ọmọ ọba fọ́ṣun, instead tó fi ń ta ọmọ ní hospital, Ṣèyí Mákindé, kí tí wọ́n lọ sí motherless home? Kọ́mọ̀ pé wọ́n lè lọ gba ọmọ in a rightful manner. Kí ni wọ́n ń ta ọmọ fún? Ṣé wọ́n ń tà wọ́n láti fi ṣògùn owó ni? Because I just don't understand. Wọ́n ní kí ni yẹn ń ṣẹlẹ̀ gidigidi ní Ìbàdàn lọ́wọ́lọ́wọ́. Wọ́n dẹ̀ connect mi mọ́ àwọn couple kan. Ṣe làwọn couple yẹn ń sun ẹkún pé àwọn òmẹ́ni tó lè bá wọn pariwo ìkíní ìsíta tó ń lọ débàdàn, nítorí pé táwọn bá sọ síta, wọ́n lè nìkan lọ pa àwọn, on which is true. Matron tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n ti fún mi ní orúkọ ẹ̀. Kì í ṣèyàn kan, kì í ṣe mẹ́wàá ni wọ́n ti ṣe fún. Tí aláboyún bá ru ọmọ fóṣù 9, tó bá ti di pé ó fẹ́ bímọ báyìí, wọ́n á dẹ̀ mú ọmọ yẹn, wọ́n á exchange ẹ̀, wọ́n á gbókù ọmọ sẹ́gbẹ̀ẹ́. Ẹ gbà wá o. Wọ́n lè máa ṣe ní other state o, kò kàn mí o. Wọ́n lè máa ṣe ní Anambra, kò kàn mí o. Ìbàdàn tíá, Ọ̀yọ́ tíá, tó fi dógbòmọ̀ṣọ́, bẹ́ẹ̀ bá ṣe rú ẹ̀, mo máa request fáwọn fọ́tò yín, àwí máa publicize yín. Mo dẹ̀ mọ̀ pé Ṣèyí Mákindé, inú ò lè dùn bóyá o dẹ̀ ti máa gbọ́ awuyewuye yìí tó ń ṣẹlẹ̀ yìí. Even gan, mo refer wọn sí Oríyọmí Hamzat, àwọn couple yẹn, but tó pé wọ́n jẹ́ Ìbàdàn, they cannot face the camera with Oríyọmí Hamzat.
And everybody knows what they can do and undo in Nigeria. Wọ́n ń ta ọmọ. Nígbà tí aláboyún bá gbé ọmọ fóṣù 9 tó rò pé òun lọ bímọ lọ hospital, tí ẹ wá gbọ́ ọ̀dọ̀ ẹ̀ láti labour room, tẹ́ ẹ sọ pé ọmọ ẹ ti kú, tẹ́ ń ta àwọn ọmọ yẹn. Ministry for that matter, ministry, ṣé under poverty la tó fẹ́ pè lé ní nítorí Ọlọ́run? Ṣé under poverty la fẹ́ pè ní tó yẹ pé everybody ò save mọ́ ní Nàìjíríà? Àgbàlagbà ò change, ọmọ kékeré ò change, ọmọ tó ń ṣẹ̀bí gan ò save mọ́ ní Nàìjíríà. Selling children illegally. Mo ń bọ̀, mi ò tí ì dé. Tí máa máa dé, máa wá fully. Ẹ jẹ́ kí n gather gbogbo information àwọn tó wà ní ìdí kinní yẹn. I will pronounce their name. If you want to do such, do it in Lagos State, do it in Anambra, do it in Osun State. Don't bring it to Oyo State, because I will deal with everybody squarely. Ẹ yé gbé ọmọ bà fọ́ṣùn, torí ẹni tó ti ra nǹkan mọ́lẹ̀, tó ti ra flask, ó ń retí ìjọ tó máa bímọ tó máa ṣèkú mọ́ ni. Wọn ò fẹ́ bá ìbànújẹ́ lọ lé pé ọmọ wọn ti kú. Kò sí àrà tẹ́ ẹ̀ lè dà tán ní Nàìjíríà yẹn mi tí ẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń ta placenta ọmọ. Àwa ní àwọn ọmọ kan, wọ́n yọ lórí burúkú ńgbà tán dàgbà. Àwa ní àwọn ọmọ kan, wọ́n rìn kiri ẹ̀gbẹ́ títí báyìí pé èkejì ọmọ wọn, wọ́n ti fi rúbọ láti kékeré. Kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà? Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ kan lẹ́nìí wípé the rate tó fi ń ta ilé ní Nàìjíríà, tó fi ń talẹ̀ ní Nàìjíríà, Nàìjíríà doesn't worth that price. Kò worth the price yẹn. Kẹwọn kẹyẹ wo ìjọ tí mo béèrè pé ilé kan ní Magodo tó ń sọ fún mi pé €300,000. Wàhálà tí máa fi €300,000 yẹn tí n bá ní tí máa fi ra lé ní Dublin, màmá gba lóun lórí ẹ̀ tí máa fi kú ni. Èmi ò mọ wáì tí gbogbo nǹkan le. Ilẹ̀ ó ti wọ́n jù ní Nàìjíríà. Ilẹ̀ ní Nàìjíríà tó pé wọn ò ní infrastructures. Ìlú tí ò sí security, ìlú tó yẹ pé wàá máa dààmú, wàá máa wá petrol kó tó tan generator ni. Nígbà tẹ́ bá ń ra ilẹ̀ ní 300,000, bó o ṣe fẹ́ ní àwọn tenant lára ní ẹgbẹ́ tó ní àwọn kan rent ilé per year ní Èkó yẹn, àwọn míì ń gbalé ní 300 million lọ́dún kan. Ẹ wá ní pé wọ́n ń jíyàn gbé. Nígbà táwọn èèyàn tó bá gba room and parlour, Nigeria government, Tinubu wọ ló lọ̀rọ̀ yìí bọ́ọ̀bí bàbá gọ́sìmẹ̀ kejì bọ́ síbi ẹ máa sórí gbogbo kinní yìí. If you really want to help the poor masses, tẹ́ ẹ fẹ́ kí tẹ́nà yín kó fì sí ọ̀dọ̀ àwọn olówó, kó má wà conservative, ó yẹ ká ẹ pass bill lórí àwọn landlord àtàwọn estate agents ní Nigeria, because let me tell you something, just I'm in Turkey now, tí n bá jáde mo máa náwó, but Nàìjíríà kò sí ní o jáde ò jáde wà náwó ṣáá ni. Bó o ná nínú drink, bí o ná sórí drink water, o máa ná sí atẹ́gùn tó fẹ́ gbà sára. Then àwọn tó tún wá kọ́lé gan, wọ́n tún fìyà jẹ wọ́n ní Nàìjíríà, tó tún fi lé rent. Ṣe pé táwọn ti tenant mo sọ yẹn pé wọ́n inconvenient àwọn tenant tó ń rent ilé pẹ̀lú àwọn agreement yìí, owó tó máa ń gbà tó bá pé ọdún kan tó ń sanwó ilé, wọ́n á máa give excuse pé iṣẹ́ ti bọ́ lọ́wọ́ àwọn. Wọn kì í wá considerate nípa landlord bó ṣe máa jẹun. Wọ́n dẹ̀ dé pé wọ́n ṣe òfin Nàìjíríà pé wọn ò lè evict wọn. Ọlọ́run, tí n bá ní kí n mú pen, Tinubu, bó ti sọ lánàá lórí show mi lórí Facebook, Nigeria doesn't need your fucking ₦8,000 per month. Motion tó gbé wá yẹn, ó fẹ́ fi jalè ni, because ó ló fẹ́ gba $800 million as a loan from the World Bank láti fi ṣe social support, láti fi ṣe social support, láti fún ìdílé kọ̀ọ̀kan ní ₦8,000 per month. Ẹ jọ, ṣé gbogbo àwọn tó ń gbé ní ìgbèríko ní Nàìjíríà, ṣé wọ́n ní social security number? Àkíyèsí ìlú tó ń support àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, wọ́n á mẹ́rin ṣọ̀pọ̀ pé gbogbo wọn ní insurance number yẹn. Wọ́n máa fi mọ̀ yìí pé owó yẹn tó bá ti gbà ní local government o, wọ́n á mọ̀ pé insurance number yìí ti gbà. Ṣé gbogbo àwọn ìyá tó ń ta ògùṣọ̀ tó ń wà ní ìgbèríko bíi Lálùpọ̀n, Ẹrùmú, Àkànrán, ṣé gbogbo wọn lè fẹ́ fún ní ₦8,000? Eventually, owó yẹn, local government ló máa ná, torí iṣu atẹnimọ́rọ̀ kì í gbẹ.
Then Tinubu, to me, you are not still competent until you bring Buhari to justice. It's on Google. 2 weeks before your inauguration, the same thing ni Buhari ó gba $800 million pé òun fẹ́ fún ọmọ Nàìjíríà nínú àkáǹtì wọn ní 10K. Ní May 10 ni wọ́n gba owó yẹn. Mi ì rò pé Nàìjíríà kankan rí 10K nínú àkáǹtì wọn tó fi lọ. Ìwọ náà tó wá dé níṣẹ́, tó fẹ́ gba $800 million, ó fẹ́ lọ yá, ó fẹ́ fún wọn ní ₦88,000. Get me advice you. You know democracy? Do you know the meaning of community? Is a government of the people, ruled by people, decision of the people, decision of the masses. Nigeria doesn't want your fucking ₦8,000. ₦8,000 gan, ìdílé kan, omi tó ń mu láàrin oṣù gan ju ₦8,000 lọ. The only thing you can do is that bá wọn reverse owó petrol. Tí petrol bá ti lọọlẹ̀, gàrí àdínwó, ìrẹsì àdínwó, transportation àdínwó. Tinubu, Tinubu, èmi á fún ẹ pressure o, because democracy is the government of the people, ruled by the people, suggest by the people. ₦8,000 ó fẹ́ gba. Ok, tí wọn náà bá gba 800 million to send sáwọn senate dollars, ètí ọ̀gá ẹ gbà ní May, mi rò pọ́mọ Nàìjíríà kankan rí ₦10,000 tó sọ pé òun máa fẹ́ fún wọn. Ṣé kìí ṣe sọ ní Google? Ó ní owó yẹn òun fẹ́ fi ṣe social benefit for Nigerians ní May. Ó dẹ̀ gba $800 million, ó dẹ̀ sá lọ. Ìwọ Buhari náà ló tún fẹ́ gba $800 million. Tó bá gbowó yẹn, that's only other thing you can use, but giving Nigeria 8,000, ẹni tó bá bímọ mẹ́rin, báwo ni ₦8,000 ẹ máa gbọ́ ná? Ṣó tó owó tó fi ń ra data sí ni? But instead of giving them that benefit of ₦8,000, why tó kúkú bá wa dá wọn kó bá wọn dá subsidy, kó dá padà? Wọ́n ní bí wájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣe é padà sí. Torí gbà tó lọ release, gbàgbà tó sọ yí pé o remove subsidy, ó ní láti relieve economy. Ó ní because subsidy yẹn, wọ́n fi ń kówó jẹ ní neighboring countries ni. But nígbà tó dẹ̀ ló yọ subsidy, epo lọ láti 191, ó bọ́ sí ₦580,000, ẹ̀ ₦500, ₦580. Kò wá double o, kò wá triple o. Ó dẹ̀ give excuse. Ẹ mọ̀ fẹ́ ẹ wo àwọn àmọ́ pé 419 ní gbogbo ẹ̀yin politician Nàìjíríà. Ó lè gidi ní ikún ògbé kan ní gbogbo yín. So yẹn gbogbo packaging tí Tinubu fẹ́ fún yín, ẹ jẹ́ kó rí yín pé they don't want that eight fucking ₦8,000. What you will do is that reverse the price of the petroleum and increase the salary. Increase the salary. Be the minimum wage is ₦40,000 gan ò tó wọn ná lóṣù kan, but kò tiẹ̀ gbé pé ok, látòrí clerk, ₦40,000. Kí ni ₦8,000? Tinubu ṣọlá tí nígbà tí Buhari wà níbẹ̀ tó ní COVID relief, àwọn ọba máa sọ ẹ̀ mà ní local government, wọn máa kó fáráàlú. Tó bá sọ pé ó lọ gba $800 million, kí ló dé? Ṣọ́n ṣe pé kẹ́ ẹ mọ́ gba owó kiri Nàìjíríà ni, instead of you to go and retrieve owó tí Buhari kó lọ ní May yìí àti ẹgbà ètò tí kò jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí òun fẹ́ fi gbà ní for the social benefit of Nigeria citizens, kó n tó lọ pọ́n fi pé òun máa fún wọn ní báńkì, wọn máa gbàgbà 10K in the news, because people are not following the news again. I follow the news. I don't live in the book. Remember, I'm a blogger. I run a blog over 33 million traffic. Go to esabod.com. So I'm current with the news because news la máa blog, news la àwọn staff mi máa blog. And I do read Nigerian news. So COVID palliative yẹn, at the end of the day, àwọn citizen bẹ̀rẹ̀ sí ń bọ́ sí ilé àwọn ọba, gbogbo ibi tí wọ́n kọ́ di àwọn oúnjẹ yẹn sí. Ok, tó bá lọ fẹ́ fún Nàìjíríà ní ₦8,000 per month, jọ nítorí Ọlọ́run, ṣé ẹ tiẹ̀ mọ̀ population citizen Nàìjíríà náà to start with? Nítorí yẹ kó kọ́kọ́ fi sí bọ́jẹ̀tì ẹ̀ ní pé yẹ kó kọ́kọ́ ṣe census, kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ lọ sójúlé súlé kan, kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ mọ population láti fún wọn ní social security number. Tí everybody bá ti wà register ní Kútọ́nù, wọn ní social security number. Social security number yẹn ni wọ́n máa register pẹ̀lú local government tó máa fi fún wọn ní 8,000 yẹn. Ẹ̀ register, ẹ̀ mọ yẹn tó ń gbé ní ìdílé kan lè fẹ́ máa fún wọn ní ẹ̀ mọ̀ yẹ mọ́ fi nù wá. That is why ẹgbẹ̀rún yín kẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ aṣíwájú bloggers can never shut Esabod up. Kẹ́ ẹ máa fún àwọn èèyàn lówó kó máa bú mi, I don't have that time. Everybody mọ concept mi. For over 12 years I been do this speaking and spoken pé ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni mo máa ń ṣe.
And I'm ready to pay with my life. I don't care. I'm not scared of you. Gbogbo threat in the past, did I stop? No. Kò dẹ̀ sẹ́ni tó lè pa mí àfi tí ikú Ọlọ́run bá dé. Kí ni ₦8,000 lóṣù? Look at that. Ẹni tó bímọ mẹ́rin, ṣé máa fún ìdílé kọ̀ọ̀kan ní ọmọ kọ̀ọ̀kan ní 8,000 ni? Is another way to embezzle. That is embezzlement. Ẹ dẹ̀ mọ̀ pé owó yìí, olórí burúkú làwọn local government. People don't concentrate on the local government. Àwọn olórí burúkú ẹni òfò làwọn local government. We only concentrate on the senators and the honourables. Àwọn local government yẹn gangan ni wọ́n ń kówó jẹ. Olórí burúkú làwọn chairman yẹn, because every allocation that goes to the local government, they share it within the kings in that vicinity and the workers. They don't give it to ará ìlú. Apart from that, Tinubu, if you go and read the constitution of Nigeria, every state ni wọ́n fún ní wọ́n substitute wọn every month for social services tó ń pè ní social welfare for the less privileged, pé kó máa fún wọn lówó. Ǹjẹ́ ẹ ever gbé auditor jáde ìpèsè owó yẹn ń kan àwọn less privileged in each local government? Did you? No. Okay, that's number one. Number two, there are some states that still paying their staff under 25,000 minimum wages, tó ń san 15,000 fún wọn lóṣù. Ibo ni 10,000 orí ẹ̀ lọ? Have you ever queried the local government? Or èyí lẹ issue check láti federal pé ₦25,000 that has been declared to the world that the minimum wage is 25, they are still paying them ₦15,000, especially in Oyo State? Now, if you said now you want the loan of $800 million, as you said, well, like owó yẹn ò ràn Nigerians because you don't even know the population. We are only guessing that Nigeria is 200 million, then Nigeria is 100 million. No, until you do a census. When you do a census, you'll be able to fulfill the dream of Nigerian citizens. Let me tell you how census works. They do it every 5 5 years. Nigeria, bẹ́ẹ̀ pé ayé Ọbásanjọ́ wọ́n ti ṣe census last. Because you are not concerned about the life of Nigeria citizens. They are nobody because they don't have money. It means they don't have life. Censor, number one, ó máa ń cure epidemics. Nísìnyìí, nígbà táwa wà ní Nàìjíríà, nígbà tá a ṣe kéré, tó bá ṣe census, tó bá ti wọ agboolé kan, wọ́n á béèrè nínú ilé yẹn pé, "Màmá, ọmọ mélòó lẹ bí?" "Ah, ọmọ mẹ́fà mo bí, ó kù méjì." Wọ́n á kọ sílẹ̀. Kí ló pa àwọn mẹ́rin yìí? Before you can do anything in Nigeria, you have to censor. Ó lè ní yín, olórí burúkú ni. You have to censor dé àwọn ìgbèríko tí yà ń jẹ to know. That is how you know their needs. None of the haters can divert me. That is why I'm getting my credibility. I'm not in Nigeria where you can arrest me. Ẹ ti broke into my property so many times. Did I stop? I don't fucking give a shit. Wàláì, mo rọ́kú bíi Fẹlá ni. Ẹ ti gún mi lọ́bẹ̀ẹ́ títí. I don't give a shit. True sayer náà, wọ́n máa ń ná wọn náà ni. Wọ́n ná òyìnbó gan tó bá jẹ́ true sayer, woman rights activist. Àwọn náà máa ń jí aráàlú gan. Before you can even dabble pé ẹ fẹ́ ṣe electricity o, you need to censor first. Okay, màmá, kí ló pa àwọn ọmọ mẹ́rin? Ah, cholera ló pa kan, wọ́n á kọ́ lẹ̀. COVID ló pa kan, wọ́n á kọ́ lẹ̀. Measles ló pa kan, wọ́n á kọ́ lẹ̀, wọ́n á bọ́ sílé kejì. At the end of the day, báwọn ṣe work mathematics yẹn, ah, rate measles tó ń pa wọ́n yìí, we need to start giving them an injection to protect them from measles. Nǹkan pè ní census tó fi ń censor lù ní láti mọ nǹkan tó ń pa wọ́n. Ah, ebi ló pa wọ́n, wọ́n á mọ̀ ìpè dẹ̀ wọ́n need the surplus, wọ́n need the abundance. Ẹ kàlẹ́ sọ pé ẹ̀ ń gbà lóhùn láti yọ ọdún yìí, láti 1960. Ẹ we don't know the population. Ẹ mà wọn tí yà ń jẹ, ẹ mà wọn tẹ́bi ń pa. Kí ló pe léyìí? Accident ní ọ̀nà wo ni wọ́n á tún kọ́ ọ lẹ̀ tó wọ́n á jókòó. Students ní wọ́n máa employ each. Tó bá dẹ̀ ti ka census wọn, wọ́n á mark thumb wọn láti mọ̀ pé wọ́n ti ka census ẹni yìí o. Báwo ni ọkọ mi, Official Bàbá Ọjà TV?
Wọ́n ní pé wọ́n ti mark ẹ o. Kí ló pa àwọn ilé stroke ni? Ah, ok, kí la fẹ́ ṣe? Àti wọdún lé percentage stroke kìíní. Ok, a lè fún wọn ní free medical services. Kí ló dé tẹ́ ẹ̀ lè ra mobilize clinic? Bọ́ọ̀sì lásán ni mobilize clinic, kẹ́ ẹ gbé sáàrin ọjà, kẹ́yìn àwọn nurses kan máa ṣe ìfúnpá àwọn èèyàn. But without doing all those, báwo lẹ ṣe fẹ́ sọ pé ẹ fẹ́ fún Nàìjíríà nìna, ẹ fẹ́ fún wọn lómi? Olè níyín, olórí burúkú níyín. How are you going to implement the loan when you don't know what is wrong with your citizen? Ah, okay o, ẹni commissioner for commerce, ẹni senator for commerce, honourable for commerce, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ó yẹ kí wọ́n máa lọ sáàrin ọjà ni, kán rán àwọn staff tó ń bá lè torí gbéraga ò lè jẹ́ kẹ́ ẹ lọ, kán ká láti máa price ọjà without embarrassing the markets, the marketers. Okay, gàrí ìwà wọn, then you sit down and deliberate. What is the solution? What is the alternative? But you cannot be borrowing, borrowing, borrowing without a common sense. Àwa wí tán, àwọn tó pera wọn ní aṣíwájú bloggers, wọ́n ṣe iṣẹ́ wọn torí tèmi làwọn ṣe kó jọ. Ikú òjijì ó pa gbogbo yín lẹ́yìn kọ̀ọ̀kan. Ilé yín, ebi ó pa yín run. Ẹ wojú o, ẹgbẹ̀rún Sàámú yóò lè mú ẹ sábọ̀d. Wọn ò tí ì bí aláya yín tèmi ti ń sọ̀rọ̀ lórí social media. Ẹrú ni gbogbo yín lọ́dọ̀ mi. I'm a one woman battalion unguided bomber.